Ó ga o, ó ga o. Ọlọ́run kó ṣàánú wa o. Ẹ ìbò sí o, gbàjarè rèé o. Nǹkan tí ń ṣẹlẹ̀ o, nǹkan tí ń ṣẹlẹ̀ o. Ara àwọn ariwo tí mò ń parí, ẹ̀yin èèyàn, ẹ gbà mí, nǹkan tí ń ṣẹlẹ̀ o, nǹkan tí ń ṣẹlẹ̀ o. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń wá, tẹ́ ń gbé makeup sójú, mi ní kéèyàn má lo makeup, mi ní ká má lo. Ẹ wo ojú mi leléyìí, kò sí. Ẹ wo ojú mi rèé, kódà mo ní breakout, ṣe rí breakout mi? Mi ní kóbìnrin má lo makeup o. Nǹkan tí ń ṣe, àwọn ọkùnrin tí ń refuse yín o. Tẹ́ bá lo makeup, ẹ káàárọ̀, ẹ má bínú, ẹ lo makeup fẹ́rẹ́fẹ́ débi pé tẹ́ bá fọ ojú tán, ẹ ní dàbí àmú ẹ bà ọpọlọ. Nísìnyí bí mo ṣe ń bá yín sọ, àwọn obìnrin tó jẹ́ 50, 55, wọ́n look prettier than àwọn 35, 32. Wọ́n look prettier than àwọn tó wà in their 40s, àwọn obìnrin tí wọ́n ti dàgbà. Ó ga o, nǹkan tí ń ṣẹlẹ̀. Àwọn obìnrin wa, hey, ṣàgbẹ̀ lójú yòyò ló kù o, àṣírí tí ń tú o. Makeup ni o, makeup yìí náà ni o. Mi ní kéèyàn má lo makeup o, but at least lo makeup ẹ moderate, lo moderately, tó jẹ́ pé tó bá request fún ojú ẹ, natural ojú ẹ, wọn ò ní sá dànù. Ọ̀pọ̀lọpọ̀ nísìnyí bá ti gbé natural ojú wọn, tá bá ti present ẹ̀ báyìí, wọ́n máa, èmi gan máa ń fẹ́rẹ́ ge ni. Ẹjọ́ tó bá máa send the picture fún mi sí, má send the picture oní makeup fún mi mọ́. Send your natural look to me, your natural look. I don't want to see your ma, don't send me picture with makeup. Ọ̀pọ̀lọpọ̀ á send the picture pẹ̀lú makeup, tẹ́ bá ṣe video call pẹ̀lú wọn báyìí, ẹ sá ni. Send picture without makeup to me. I don't want to see your makeup. Now problem ti ń wà, rejection ní ti ń wà, because tẹ́ bá rí pretty obìnrin, tó bá di pé send kinní kan, wọ́n sọ̀rọ̀ face to face, ojú wọn ò ní wà pleasant. Àwọn obìnrin in their 50, 60, 60s nísìnyí, wọ́n look prettier than àwọn tó wà in their 35, 40s. Kí ló ń ṣẹlẹ̀ gan? It's not, mo ti sọ, take care of yourself, take good care of yourself, your skin, your hair. Asobìnrin, àwọn nǹkan tí àwọn ọkùnrin máa ń kọ́kọ́ rí nìyẹn. Irun ẹ, irun tó gbé sórí. Ẹlòmíì á ṣerun jákujàku sórí bíi járìn àtù. Kí ló dé? Ẹ ṣerun sórí bíi járìn àtù. Ìlú yóò bá ẹ wò ó. Ẹ̀yin ọkùnrin tẹ́ wà ní London, tẹ́ wà in diaspora, mo ń sọ tòótọ́ fún yín. Àwọn obìnrin tó pretty jù, Naija náà wà. Wàláì, àwọn obìnrin tó pretty, tó beautiful jù, àwọn obìnrin tó clean jù, ẹ gbàgbé, ẹbí mi, Naija náà wà. Mo tẹ́ bá gbé picture wọn sí ẹ̀gbẹ́, ẹ rò bóyá wọ́n ṣe lọ mú àwọn obìnrin tó ń gbé in diaspora, wọ́n ṣe lọ. Mi ò mọ reason tó ṣe rí bẹ́ẹ̀ yẹn. Ẹ dẹ̀ rí, mo ní evidence lọ́wọ́ tó yapa. Tẹ́ bá gbé picture wọn sí ẹ̀gbẹ́ ara wọn, tẹ́ bá gbé picture àwọn obìnrin Naija sí ẹ̀gbẹ́ ara àwọn tó láwọn ń gbé ní abroad, mi mọ reason. Èyí tẹ́ ń gbé ní ibi tó tutù, èyí tẹ́ ń gbé níbi tí òtútù tó tutù wà, èyí tẹ́ ń gbé níbi tí everything ti wà comfortable fún yín, ṣe lẹ ẹ look. Ah, no, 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 it's so sad, it's so sad. Ẹ ti so gbọ́kànlé makeup yẹn, ẹ ti so fi makeup ṣe ìgbẹ́kẹ̀lé. Ayé ọ̀pọ̀lọpọ̀ ti bàjẹ́ síta lórí makeup. Tán bá wá gbé ojú jáde lásán báyìí, á dàbẹ́ ni pé ẹ rí eégún lọ́sàn-án gangan ni. Ẹ jọ, kí ló dé? Àwọn ìyá 50, àwọn ìyá 55, 60, tẹ bá rí wọn, wọ́n look sexier than àwọn tí wọ́n wà in their 30s. Àwọn kan wà in their 30s gan, wọn ì tí bímọ, wọn ì tí ṣe anything, but they are being rejected torí pé bí wọ́n ṣe rí. Àwọn obìnrin tó clean jù without makeup, àwọn distinct beauty, àwọn hidden beauty, àwọn obìnrin tó jẹ́ wípé looking at them, wàá ti máa fi wọ́n jẹ̀kọ, Naija náà wà. Mo ń sọ fún yín, ẹ gbàgbé ń pa diaspora. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá wà l'abroad, 25, 26, ẹ ti ní ọmọ kan, ọmọ méjì. Anybody that is sending picture to me now, send your pictures without makeup. I don't want to see your makeup because ó ń cause commotion fún mi. Ọ̀tọ̀ ní nǹkan tí máa rí tó bá di wípé ká ríra, ọ̀tọ̀ ní nǹkan tá a máa rí. Ó ń cause, and on a more serious note, it's very, very sad.
And it has gotten out of hand for me to have come out now. Ó yẹ kẹ́ mọ̀ wípé I can't handle it again. And this now I feel the way táwọn ọkùnrin ṣe ń feel. Obìnrin, ẹ take care ara yín. And when you see some people, even èmi as obìnrin, tí bá bá wọn sọ̀rọ̀ lórí video call, tí bá rí bí wọ́n ṣe rí, the hair, tí bá rí bí wọ́n ṣe rí, tí bá rí irun wọn, tí bá rí gbogbo bọ́n ṣe rí, mo máa ń feel disappointed as obìnrin. Irun tí wọ́n gbé sórí tó wà nílùú London, èló náà ń ṣerun? Ìgbà tó yẹ pa máa wá free oṣù free káàkiri, a máa wẹ́ni tó máa bá wa ṣerun ní £20. How do you expect irun tó ṣe ní £20 tó wá bẹ́ẹ̀ ṣe lé kó ṣe rí in another 3 days? How? A máa para à nítorí pé àní kíní kan tá fi ṣiṣẹ́. Àwọn tó ní nǹkan tó fi ṣiṣẹ́ gan-an make owó jù, because most of them, wọn ò ní bills láti san. Wọ́n bá gbalé gan, bills wọn, everything inclusive ni. Àwọn tí wọ́n ní tó ní nǹkan tó fi ṣiṣẹ́ gan, àwọn gan-an náwó jù. You cannot take good care of your hair. Your hair, irun tó gbé sórí á rí jákujàku bíi járin àtù. Irun orí mi, àwọn tó bá rí, ó ti lọ sí bíi one more dreads ni. Ó ti ní mí lára, mo ti mú, mo ti fọ́ pẹ̀lú bó ṣe wà yìí. I'm not trying to exonerate myself. I'm not saying I'm different from pé bóyá èmi nìkan ni mo dá. No, but bóyá iṣẹ́ tí mo ti ṣe rí ló jẹ́ kí n máa take everything wẹ́ pé mo máa ń wà very careful. Ẹ rí obìnrin mi ṣe bó ṣe bí tèmi rèé, mi ò lo lipstick, mi ò lo anything, ètè á dẹ̀ dry débi pé a máa peel, and you expect and you want to present yourself to a man like that? Ètè ẹ̀ ń peel. How much does it cost you to buy a lip gloss? How much? How much does it cost you to buy a lip gloss? Ètè ẹ̀ máa máa peel. Èékánná yẹn, wàá rí obìnrin mi ti jẹ, ó ti fi eyín jẹ èékánná wọnú iṣan ọwọ́. Not even a hardener, paint hardener sí orí ọ̀rọ̀ èékánná ẹ, and you think a man will accept you the way you look tattered and unkept? And you think all men appreciate you with makeup? You think makeup is beauty or bleaching is beauty? No. No. Makeup is not beauty. Bleaching of your skin is not beauty. Nígbà tí mò ń lo cream kan tí mo rí pé ó ń react funny, ó ń fún mi ní kinní kan, ó ní connection mi rèé. Nígbà tí mo rí pé mò ń lo nǹkan tí mò ń lo, ó ní this is Makari, this is what I use now. Ó ní mi ò mind iye tó fẹ́ cost mi. Ó ní mo lọ, mo ò mind ẹ̀. You don't have to bleach your skin. This is it. This is my connection now. Makari, ó ní mi ìpolówó fún wọn. Kò ṣe everybody ló lè afford àti rà. I'm coming. Ó ní kò ṣe everybody, but you don't have to use this. Ẹni tó bá mọ Makari dáadáa mọ̀ pé kò ń ṣe, it's not for bleaching. Mo ní breakout, but mi jẹ́ kí yẹn kó stop mi pé mo fẹ́ lọ á máa lo gel and everything. Bí mo ṣe wà yìí, mi ò ní eye pencil. Mo ṣe dé láti ìkíní ní clinic mi ni, mi ní ìkọ̀kọ̀ lójú mi. Ẹ ó ní knuckles mi ní, ó ní gbogbo yín lè máa rí tí mo máa ṣe ara mi sílẹ̀. But àwọn obìnrin wa ti feel pé bleaching of your skin and using loud makeup ní beauty. Ẹ jẹ́ kí ẹ gbọ́ mi ná, àwọn ọkùnrin tó wà ń tà ń sìn, wọn ò fẹ́ mọ́. And ó wà very very degrading, ó wà disheartening pé most people, when I see their pictures and I want to talk to them over the video, mo èmi gọ́gọ́ bí ọkùn bí obìnrin, mo máa ń wà disappointed. They look well unkept, tattered. How much does it cost you to make your hair? Àwọn nǹkan méjì lọkùnrin máa kọ́kọ́ rí lára ẹ. Ẹ jẹ́ jokes apart, your hair and your face. Even kò ní breakout, wàá sì clean ojú pẹ̀lú breakout yẹn. Àwọn míì máa ní breakout, breakout yẹn á dẹ̀ sì suit wọn, á sì fit wọn lójú pẹ̀lú breakout tán ní. Look at me pẹ̀lú breakout tí mo ní. Mo ní breakout, ẹ rí nígbà tí mo change mi, tí mo padà sí Bakari mi. Look, see my face. Mo ní breakout, agreed, but mi ò, bí mo ṣe wà, mi ò lo makeup, mi ò lo makeup. Look at my knuckles. Makari ni mò ń lò.
Set ẹ ní. This is the kini with argan oil. Everybody ó ní every skin ẹlòmíì á so dry, á dry, á look unkempt, á look unkempt. A lady, for crying out loud. Even most of them tí wọn ì tí bímọ. Ẹ wá rí àwọn ìyá 50. And what you feed yourself with is very, very important. What you take inside. Ẹ rí àwọn ìyá 50 wọ́n tó máa radiate. Mo mọ èèyàn kan lórí social media yìí, mi ò ní dárúkọ ẹ̀. We all know her. She's dark, but when you see her skin, she glows. She glows. Jokes apart, ó dé àgbàlagbà dẹ ní. Why are we like that? Àwa obìnrin, nǹkan tí mò ń ṣe sí ló tú àṣírí gbogbo ẹ̀, ló tú àṣírí gbogbo ẹ̀ fún mi. You send a picture to ọkùnrin márùn-ún, àwọn márùn-ún á dẹ̀ reject ẹ̀ based on one thing: she's not appealing. And when you request to speak with the person, you know that yes, as a lady, she's not appealing. Ṣé ká tún wá máa kọ́ra wa ní hygiene ni? Ṣé ká máa kọ́ra wa ní grooming ni? Ṣé ká start grooming class ni? Ṣé ká máa kọ́ra wa ní grooming ni? Because grooming ni mò ń ṣe nísìn. Ṣé ká máa kọ́ra wa ní grooming ni? So nígbà tí irun ẹ bá look jagajaga, tó tí irun ẹ ò look well kept, tí èékánná ẹ ò ṣe rí, tí ètí ẹ dry tó ń peel, báwo lòbò ẹ ṣe fẹ́ rí? Nǹkan tí a lè rí ní gbogbo tá a rí níta, ó look ó kò wà tantalizing, kò wà inviting. Definitely òbò ẹ máa rùn. Definitely òbò ẹ máa rùn. How much is fruit lórí street in London? Èló ni fruit? How much is a bottle of water lórí street in London? You have to hydrate your skin. Drink plenty water, fluid, take plenty fruit. Irú detox thing yẹn, take it láti detox ara ẹ once in a while. It's a serious case. And I have not come to witch hunt anybody. I'm not come to run anybody down, but I've just come, just like you know that I'm a truth sayer and I believe in fact. I've just come to say the truth as usual. But people should wake up, especially obìnrin, wake up. Because when I place the ladies from Nigeria and ladies in diaspora lẹ́gbẹ̀ẹ́ ara wọn, kò tiẹ̀ wọra wọn rárá, kò jọ rárá. Ẹ máa sọ pé àwọn tó wà ní Nàìjíríà yẹn, àwọn ló ń gbé ní abroad. And most of them, bẹ́ẹ̀ ni pé wọ́n ti mọ nǹkan tọkùnrin fẹ́ ni, they send their pictures without makeup. Most of the people from Nigeria, wọ́n send the pictures wọn without makeup. Ó dàbẹ̀ ni pé àwọn makeup classes tá à ń ṣe, tá a máa lọ ń kọ́ lórí YouTube in diaspora yẹn, ó ti send nǹkan, ó ti jẹ́ ká run gaga. We don't even want to appreciate our natural beauty anymore. Èmi ò sọ pé kóbìnrin má make up, but make it moderate. Too much of everything is bad. Once in a while, I rub concealer once in a while, but nígbà míì mo máa ń rí pé tí bá tiẹ̀ tún rub concealer gan, ó máa ń change the colour skin mi. Ó máa jẹ́ kí skin ojú mi yàtọ̀ sí skin ara mi. So most of the time, I love to leave myself like that. This is my face. Mi ò lo anything. There's no makeup on my face. Bí gbẹ̀rẹ̀ bí ṣe tó pẹ̀lú bí mo ṣe bímọ, kò sí gbẹ̀rẹ̀ bí ẹyọ kan báyìí níkùn mi. Ẹyọ kan gbẹ̀rẹ̀ bí kò sí níkùn mi. Ibi báyìí nìkan ni mo ti ní. Tẹ bá dẹ̀ rí tí bá wọ sleeveless, tẹ́ bá ranjú ẹ lè mọ̀, because ó blend into my skin. Lórí mi ò lo nǹkan tó jẹ́ kó ṣe pé kinní ibi tí mo ti ní ní. Mi ní ẹyọ kan báyìí níkùn mi. Mi ní ẹyọ kan báyìí ní bum mi. Ẹ jọ̀ọ́, ẹ̀yin obìnrin, ó wà highly, ó wà disappointing. I'm telling you, I'm not happy about it with what I'm saying. And henceforth, I want to say this, please, if you're sending me a picture, send me picture without makeup, preferably tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ jí láàárọ̀. Tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ jí láàárọ̀ ni kẹ́ send picture for me. But I'm putting it to you. You guys abroad, stereotyping, you have to stop now because the best ladies are in Nigeria. Àwọn tí wọ́n beautiful, natural beauty without makeup, flawless skin ladies, dark skin, pretty.
Wọ́n wà Naija. Because when I put the picture just pose, mo máa ń rí pé náà ìyàtọ̀ wà. Àwa kàn fi ojú London bojú ni ọ̀pọ̀lọpọ̀ wa. And even me, when I walk on the street of London at times, I see some ladies on the street and I feel, "Oh God, báwo làwọn eléyìí ṣe wọ London?" Because wọ́n máa máa rìn bí ìgbà tẹ́ni pé ìyà ti jẹ wọ́n pa, gbogbo wa tó ìyà tó wà ní London, àwọn nìkan ló ń jẹ. You see the head, ó máa wà, ó máa irun máa jí jámayàmá bí kíní lórí wọn, and they don't care. Because à ń wọ, yes, ẹ lè, èèyàn lè wà tired láti múra, because at the end of the day you feel like, mo máa cover ẹ pẹ̀lú jacket, but ibi táwọn èèyàn lè rí bí irun ẹ, èmi ò kí ń ṣe nails náà, ṣe bí èékánná mi rèé, but you see some people, wọ́n á jẹ èékánná yẹn wọnú iṣan ọwọ́ wọn ni. Àwọn ibi táwọn èèyàn lè rí bí irun ẹ, you have to make it tidy. You have to make it tidy. You can imagine a man telling me pé I want a woman that ó máa stop me, kò ní jẹ́ kí n wò ta. I'm not seeing that in this woman. Tí n bá sì fẹ́ ilé, màá sì máa dóbò ń ta. A man told me that. I want a woman that will keep, that when I wake up in the morning or when I go out and come back, I want to see my woman and feel, "Oh wow." Ọkùnrin ló sọ bẹ́ẹ̀ fún mi, mo fọlọ́run pàṣẹ lẹ́rìí. Pé I want a woman when I come back, I want to say, "Wow." I don't want a woman that will push me out again, because if she's not attractive, I will definitely go back out. Lórí kíni? Because you, the first picture sọ pé oh pretty, but the picture without makeup show, ó sọ wípé nǹkan míì, and ó tún wá expose the bleaching of your skin. I'm not saying you cannot use cream to tone yourself out or to look prettier, but please, please, this is grooming. Please, please. And I spoke to someone and I said, "Look at yourself. Get a mirror." Mo ń sọ lánàá, ẹ fi pé bí a mo ń ṣeré. Get a mirror. Stand in front of your mirror and see if you would admire yourself. If you want to be sincere, tó bá admire rẹ̀, wàá mọ̀ pé o admire rẹ̀, pé o beautiful. Tó bá fẹ́ wà sincere pẹ̀lú ra ẹ̀, wàá mọ̀ pé o fine. Tó bá fẹ́ wà sincere pẹ̀lú rẹ̀, wàá mọ̀ bóyá bleaching àbí makeup ló mú ẹ fine. Tó bá fẹ́ wà sincere fúnra ẹ̀, wàá mọ̀ wípé bóyá o wà naturally beautiful. I wear lipstick at times. Ó máa kọ, ó máa highlight ojú mi ni. I bring face me out. I try, and I've told you, whenever you want to make up, make up in such a way that people don't see your makeup first. They see your face first, then makeup. But when people start seeing your face, your makeup, then face, it becomes something else. Téèyàn bá ń ṣe show tó ti lọ́kọ ńlé, fine, ọkọ ẹ lè like ẹ, but ẹni tó bá ṣì tó ṣì ń ask àbí tó ṣì ń search, ìwọ̀nba ni kí artificial pọ̀ mọ́, because kò ń ṣe gbogbo ọkùnrin ló appreciate artificial. Ẹni tó bá ti lọ́kọ lé, tó ti wà taken, ọkọ ẹ lè like ẹ, but ẹni tó bá ṣì ń search, most of the time, keep yourself at least 80% natural. Keep yourself 80% natural and groom yourself. Be tidy up. Tidy up. Take care of your hair. Take care of your name. Make them your priorities. Má sọ pé irun mi, irun mi ni, ta ló ń wò mí? No. Èmi tí bá rí bó ṣe sọ̀rọ̀, bí ètè ẹ ṣe rí, mo lè má gba oúnjẹ ẹ̀jẹ̀, mo lè má lè fi cup ẹ mu mi. Tí bá rí grooming ẹ bó ṣe rí, mo lè má lè jóúnjẹ. Tí bá dẹ̀ jẹ́ gan, ó máa affect me psychologically, mo lè má bì àbí kí nǹkan kan máa ṣe mí. I have a sister in this country, yàtọ̀ sí pé kó jẹ oúnjẹ mi, kò lè jẹ oúnjẹ anybody. I'm telling you, you have to groom yourself as a lady. It's getting too much and it's very disheartening, very disappointing. I'm telling you, you have all the qualities. O tí bímọ, everybody ló fẹ́ jẹ́ kí òun fẹ́ ẹni tẹ́ pé òun ló máa kọ́kọ́ bímọ fún. At the end of the day, kó máa mú ẹni tó ti bí ọmọ mẹ́rin ahead of you, kó máa prefer, sorry, kó máa prefer ẹni tó ti bí ọmọ mẹ́rin ju ìwọ tó ti bí ẹyọ kan lọ, because ẹni tó ti bí ọmọ mẹ́rin sì look very sexy and attractive and take home to mommy. Ìwọ tó dẹ̀ tí tó ti bí ẹyọ kan, orí jàgàjàgà, ó dára nù.
Ìmí à lóun gba Jésù, òun gba Ọlọ́run. Ìwọ tó ṣì ń single, tó ṣì ń search, tó sọ̀rọ̀ ẹ̀ darúgbó ọ̀sán gangan. When God sees you dirty, he feels shattered. Because God is beautiful. God is handsome. When he sees you dirty, he feels shattered. Ó ní gbogbo, yeah. So you have to take care of yourself. So Ọlọ́run á rí pé, yeah, this is my image. Ọlọ́run ò ugly. Ọlọ́run ò dirty. Tọ́lọ́run bá dirty ni kò ní dá àwọn nǹkan mèremère tó dá nínú ayé. Ọlọ́run ò dirty. If you're beautiful, you know you're beautiful. It's not by pé, I'm not saying you can add to your beauty with makeup, but everything in moderation. Everything in moderation, especially when you are still searching. Even the bleaching of the skin. I'm not saying you shouldn't bleach your skin. Everything in moderation, especially when you are still searching. Cleanliness is holiness. Your hair is important. Your nails, very important. Even your lips. It doesn't cost you anything to get £1 lip gloss. So when I see you with dirty hair, and I see you with your lips dried and scaly, I can imagine how your pussy will look and how your pussy will smell. If you cannot take care of your outer beauty, báwo lo ṣe fẹ́ clean òbò ẹ? You think men are stupid? You think they don't know what they want? You don't know the world is on develop every day. You think they get carried away with what you put on your face? I swear pẹ̀lú Ọlọ́run tó dá mi, ẹ má bínú pé mò ń sọ ẹ̀ bọ̀, mo fẹ́ kẹ́ mọ̀ wípé mò ń sọ tòótọ́ ni. A man called me today and told me and sent a picture, ó screenshot picture ojú obìnrin yẹn, ó wá send ẹ̀ sí mi pé, "Madam, ẹ wo picture yìí, ẹ compare pẹ̀lú picture tẹ́ send sí mi." I broke down. I broke down immediately. I broke down. I'm bringing this to us because it's getting out of hand. Bleaching of your skin, wearing heavy makeup is not beauty. And I stand to be corrected. If you think I'm saying this to witch hunt you, or I'm saying this to run people down, I am not doing it. I'm not in that. I don't belong to that class. I don't belong to that class at all. I don't run people down. I don't castigate people. I don't belittle people. But I'm just saying this, that wake up. Wake up. Take good care of yourself. Be happy most of the time, because when you're happy outside, inside, it radiates outside. Be happy most of the time. Be on top of your game. Men are rejecting. Men are rejecting. Makeup is not beauty. Whoever is sending pictures to me now, please make sure you send pictures to me without your makeup on. Henceforth, no makeup. No makeup. No makeup. I want your pictures without makeup. A man request láti pè é lórí fídíò. Tó bá mọ̀ pé ò tí wà well kept, sọ fún pé wàá pè padà. Tètè lọ touch up kó pè padà, kó má fi pé bóyá o wà lọ́dọ̀ ọkùnrin kan ló ṣe fẹ́ pè ń padà. First impression, go and read it. Jane Austen, Pride and Prejudice. First impression goes a long way. Because if anybody sees you for the first time dirty, you might not have opportunity to correct that next time. Ó dẹ̀ lè jẹ́ pé ordinarily o kì í ṣe a dirty person, but you have allowed such person to find you dirty for the first time, and you may never have opportunity to correct yourself again. First impression goes a long way. Ó bí mi nínú irun ètè nígbà mi ti máa ń ṣe kinní, mo máa ń ṣe báyìí ni, because mo máa ó ti mọ́ mi lára. And I told you this. Ask me anywhere you see me outside, you find me outside. Where is your brush and paste? Àwọn kinní yẹn, you cannot catch me without brush and paste in my bag. You can't. Pé Àfi tí bá mú wallet mi dání, bóyá mò ń lọ sí side road shop, but pé mò ń rìn 5 minutes or 10 minutes, you can't catch me without brush and paste in my bag. You can. Mo ti ní gbogbo system yẹn nígbà tí mo ṣì ń lọ sí, nígbà tí mò ń fly, because o fẹ́ gbàwẹ̀ ni o, anything, o ò ní fẹ́ fi mouth breath, bad breath kill the passenger. Èmi bẹ̀rẹ̀ ẹ bèrè pẹ̀lú business class ni mo ti ń serve. Mi ò ń serve nínú economy, business class lèmi ti ń serve. Business class, first class ni mo ti ń serve. Because kò ń ṣe pé London ló mú mi lọ́jú. I have travelled all over the world. I've traveled London, but kò ń ṣe first travel mi mo fi tẹ́ pa. Mo ti lọ káàkiri, so I know what I'm talking about, man. I've travelled all over. Ẹ jẹ́ ń gàrà. I have travelled all over. Business class dẹ̀ ni mo ti ń serve. So o lè catch me without paste. Má fi pé ó dé, kò dé, ó dé London wá dèrè. Mi dé London wá dèrè o. Kò dé ṣe first ìrìn àjò mi. Mo ti wá sí London more than 50 times. At some point I was coming to London every week, at times two times. Mo ti wà stuck sí London rí tí wọ́n pé mi ò rí, mi ò lè jáde kúrò nígbà tí wọ́n block tán tí Nàìjíríà ta ní wàhálà ta ṣe flight wá sí London. So I've been to London more than 50 times. As at the time I was getting my pé ìwé mi gan, àwọn gbogbo àwọn visas mi ló sì wà valid. So don't think pé ó ń sọ̀rọ̀ ń sìn bóyá ó dé London wá dèrè. Téèyàn ò bá sọ̀rọ̀, mi dé London wá dèrè o. Àwa e don tey. Mo ti lọ káàkiri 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 káàkiri. Mo choose láti dúró sí London ni. Mo ti lọ try gbogbo everywhere, káàkiri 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 káàkiri. Please, ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká wake up. Tó bá fẹ́ send picture sí mi ò fẹ́ make up. I want your bare face, bare face. Àwọn ìyá 60, àwọn ìyá 55, wọ́n look attractive, sexy ju àwọn 30 tán tí ìbímọ rí lọ. Wọ́n look clean. Mo sọ nǹkan kan fún yín lánàá, ìyá 60, èmi gan rí, I had to call her back pé, "Mom, honestly, I tap from your anointing, you look so good." 60, 60. Ẹ package ara yín, man. Ẹrẹ́ lomi, ẹ máa wò báyà wọ bra, èlò náà ń ta bra ní Primark. Ọyàn pẹ̀lú pé wọ bra, ó wọ bra, ọyàn ẹ sì wà níbi orí ikùn ẹ. Àwọn máa rìn, a máa ṣe báyìí ní títì. Àní ẹ máa sọ pé ẹ lọ́kọ. Before kò tó sọ pé ò lọ́kọ, ọkùnrin ò pé. Look at yourself. Bí mo ṣe wà, kò ṣe pé bóyá dem say. Honestly, ojúmọ́ kan ò mọ́ kí má rí bí three three men tó máa sọ pé ìwọ ni mo fẹ́, I want you. Mo mọ̀ kó fẹ́ dó mi ni o, mo mọ̀ pé wọ́n fẹ́ bá pátá ń dí mi ni, kò ṣe pé bóyá wọ́n nífẹ̀ẹ́ mi, wọ́n fẹ́ dó mi ni, mo mọ̀. But then tí mi ò bá look ẹni tí wọ́n lè dó, wọn ò ní wá bá mi. Àwọn ọkùnrin gan ti gbọ́n. Ayélujáyé ọjọ́ yẹn tẹ́ pé ọkùnrin can go for anything in skirt. Nísìnyí wọ́n ti gbọ́n, wọ́n ti wà wíẹ̀ pé àrùn wà ń ta, àrùn wà ń ta. So tó ń bá rí pé wọ́n, mo mọ̀ pé lòmí àti imagine mi kó tó wá bá mi pé báwo ni mo ṣe máa rí lérí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló máa wò mí gan tá máa fi mí masturbate. Ẹlòmíì gan máa rántí mi báyìí, á máa ronú nípa mi, á dẹ̀ máa fa okó ẹ̀, á máa dà fine. But nítorí pé wọ́n rí mi bẹ́ẹ̀ náà ni, èmi ò kẹrẹ o. Honestly, àwọn tó bá mọ̀ mí dáadáa, àwọn tó bá mọ̀ mí dáadáa ní Nàìjíríà, go and ask. Mi ò kẹrẹ, mi dẹ̀ useless, mi ò yáàdì. Ẹ béèrè mi, mo fún yín ní free card. Go on the internet, go on the, ẹ lọ sí Google, ẹ type orúkọ mi, báwọn àwọn dailies ṣe describe mi ní Naija, àwọn papers, àwọn dailies. Ẹ type orúkọ mi, Yínká Àyàndá, wọ́n ṣe describe mi. Mo ń sọ síta, mi ò sọ̀rọ̀ báyìí rí bọ̀, ó ń ká mi lára. Go and type, kẹ má bàa ní bóyá bó ṣe rí nìyẹn, bóyá London sọ mí dèrè o. Èmi ti lọ káàkiri, ti travel káàkiri, pálí mi ó kó, visa mi kún. Àwọn òkì à ń kò ṣe pé bí a máa lọ ń queue fún visa, a máa wọ embassy, a máa apply ní wọn ọ̀dẹ̀ ní refuse wa. So mi ò ní cause láti má lọ káàkiri. Èmi ò ń bá wà lọ́lídé, mi ò ń dúró Naija, mo ń káàkiri lọ ṣọlídé mi ni. So mi ò ń ṣe pé bóyá arebi pa àbí ìyà ló jẹ mí wá London. Please, let's wake up. Step up your game.
Men are rejecting you. Men are refusing you, ladies. Especially the ones in their 30s, without children, without kids, without anything. They are rejecting you because of your look. They are rejecting you because you have allowed makeup to take over your beauty. They are rejecting you because you feel bleaching is the best option for you to look attractive. They are rejecting you because you think makeup is the best way of looking beautiful and sexy. No. All of these things uncover character, uncover behavior, you uncover your beauty, your natural beauty. Work on yourself. Use good cream. Tó bá mọ̀ pé olówó tó máa fi ṣerun, lọ gẹrun ẹ kó máa bomi sí. Get style, get funky style. Kò sí nǹkan tó kọ lọ́hùn tó kọ religion pẹ̀lú the way you look. Ẹ yé tanra wa. No earrings, nothing. Kò sí tó kọ lọ́hùn. Ìyẹn ò gbé ẹ déjọba ọ̀run. Look good. Dá Ọlọ́run lọ́rùn pẹ̀lú good, pẹ̀lú bó ṣe look. Dá Ọlọ́run lọ́rùn, jẹ́ kí Ọlọ́run rí ẹ kó rí pé iṣẹ́ ọwọ́ mi rèé, ó ń gbé iṣẹ́ ọwọ́ mi yọ. Gẹrun ẹ. Tó bá lówó tó fẹ́ fi ṣe, gẹrun ẹ. Àwọn míì ṣáà ń fa irun tó dẹ̀ wà fashionable. Gẹrun ẹ kó máa bomi sí. Get funky style. You don't have to wear wig. I don't wear wigs. Even as a flight attendant, bóyá díẹ̀díẹ̀ ni mo wò nígbà tí mò ń kọ àwọn orin míì ní Naija. But àwọn tó mọ̀ mí dáadáa tí mo ti bá fọ, ẹ lọ bèrè mi lọ́wọ́ wọn nígbà tí mo wà ń bẹ́, lọ bèrè mi lọ́wọ́ wọn pé èmi Yínká sọ pé nínú àwọn cabin crew tó ń gbé the best irun ni mo wà, tí ò dẹ̀ ní wọ wig. Ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀ pé Yínká Àyàndá sọ pé nínú àwọn the top three tó ń gbé best style irun ni mo jẹ́. Top three. Ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀ out of well over 200 or 300 of us. Ẹni mo sọ pé nínú top three àwọn tó ń gbé the best irun ni mo wà, tí mi ò dẹ̀ ní lo wig. Mi ò sí, kò sí iye tí mi lè ná sínú mi. Irun tó wà lórí mi, Sister Locks ni. Ìgbà tí mo install ẹ̀ 4 years ago, I paid £425, and every 6 weeks I spend about £100, £120. Irun yìí, every 6 weeks, wọ́n bá mi bọ̀ wá ṣe lọ́ndì 11, £100 ni mo máa san, because tó bá ti exceed, every week máa san £10 extra. Mo mọ̀ pé ìka ò dọ́gba, but if you cannot have this, gé kó máa bomi sí, gé style tó wà funky, lo dot. Ó ní earring tí mo ní, tí mo ní earring bó ilé tí mọ́ mi lára, ó ní mo lò sétí. Ó ní láti lo earring tó máa gùn débi àgbọ̀n ẹ, but look like a girl. Even the way you carry yourself on the street, the way you walk, twist yourself, have some twist, twist yourself like a lady. Jẹ́ káwọn rí ìsà ẹlòmíà rìn jábálá jábálá, á ṣe jọ̀bọ̀lọ̀ jọ̀bọ̀lọ̀. No. Àwọn ọkùnrin ti wake up, man, please. Anyway, yín ọkùnrin, obìnrin tó superb jù, Èkó náà wà. Wọ́n wà Naija, honestly. Jokes apart, I am not canvassing and I am not soliciting for them. I'm not saying you must have them. And àwọn míì wà nínú wọn tó ní access, wọ́n lè wọlé. You understand? You are Oluwaseun fún mi. You said character is also important. Character is important, but nobody sees character. I'm talking about first impression. Listen. Character is important, but what I'm saying here is first impression. Kéèyàn tó ní character ẹ, kó tó mọ character ẹ, kó tó mọ̀ wá ẹ, á rí nǹkan tó máa attract ẹ sí ẹ. Á ní nǹkan, there should be chemistry first. Kí ló máa create chemistry yẹn? It's your look. Kí ló máa create chemistry yẹn? It's your courage. Kí ló máa create chemistry yẹn? It's the way you look and the way you present yourself, your presentation. Character comes after. Tẹ́ bá ti mọra yín bẹ́ẹ̀ lẹ máa mọ̀ wá ara yín. But nǹkan tó kọ́kọ́ máa attract àwọn èèyàn mọ́ ẹ, òun ni look ẹ, òun ni courage ẹ, òun ni how intelligent you are. Kọ́ máa sọ̀rọ̀ politics wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kọ́ máa sọ̀rọ̀ eléèkú wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. A man ò fẹ́ empty headed being, people that cannot communicate, people that cannot interact well, people that cannot make sense. You're talking, nobody is seeing any sense in what you're saying. You just want to talk because you want to talk. Nobody is interested in that. Men are not the men. Àwọn ọmọ ọkùnrin ti grow. Character comes after. I'm talking about we have primary, secondary. I'm talking about prerequisites.
Mo mọ̀ pé one of the prerequisites ní character, but it comes after. Tó bá even àwọn prerequisite yẹn, ó máa tò wọ́n ni. That's what we call scale of preference. Wàá tò àwọn kìíní according to how important they are to you. The very first thing is attraction, chemistry. How do you get the attraction? Through the look. Through the look, through your presentation. Please, let's wake up. Let's work on these things. Let's crack it on. Let's work on it. And let's stand up to our responsibility. Àwọn cream tó bá ń bara jẹ́, you don't need it. Bleaching cream, you don't need it. You don't need to wear expensive hair. If you cannot afford it, cut your hair and get funky style. Má sọ̀rọ̀ ẹ̀ di arúgbó ọ̀sán gangan because of religion or because you feel you're working too much, you don't even have time to take good care of yourself. Àfi tó bá fẹ́ lọ fẹ́ ọkùnrin tó dirty bíi tiẹ̀. A man wants to step out with a woman. Look at me. Tí bá múra tán, tí bá di tó bá pẹ́ mo jẹ́ ẹni tó ń lọ party. Àwọn tó mọ̀ mí lẹ́kọ̀ọ́, ẹ béèrè mi nípa wọn, mi ò ń jáde ń bí. I'm telling you, tó bá rí mi nínú nídìí steering mi tí bá wa mọ́tò, wọn bí ẹ̀dá kó má wò mí lẹ́ẹ̀mejì bí mi ṣe fine. Because nǹkan tó máa rí lára mi gan, wàá mọ̀ tó máa fàjẹ́ wò ẹ̀, wàá mọ̀ pé ah ah. Please. This I have brought to you this afternoon, lẹ́wà. This I have brought to you. And once again, there's going to be a matchmaking program on Monday on YouTube, 6 p.m. Nigerian time. Please, anybody sending picture to me henceforth, I don't want a picture with your makeup. I want to see your face, your natural face. May God bless you all. For the last, once again, to all men in diaspora, please and please, there are beautiful, godly, intelligent, that flows in cascade of beauty in Nigeria. I'm telling you, they are in Nigeria. We have beautiful ladies in Nigeria. Beautiful ladies. Tẹ́ bá gbé picture yẹn, juxtapose or bí mo bẹ ṣe fẹ́ sọ òyìnbó yẹn, tẹ́ bá gbé picture yẹn sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ẹ mọ̀ pé wọ́n pretty, pé wọ́n wà prettier than most of them in diaspora. Mi ò condemn àwọn tó wà ní diaspora. Àwọn tó wà ní diaspora náà fine, but then àṣejù, oge àṣejù tí ń ba ọ̀pọ̀lọpọ̀ ayé jẹ́. Ẹ jẹ́ ká wake up. May God bless you all. Have a nice day. Bye.